Wọ́n jí ọmọ mi gbé.
Ẹ wọ́n jí ọmọ yín gbé?
Wọ́n jí gbé. Mo ṣe fẹ́ gbọ́ wọlé ọmọ yẹn, mo gbọ́ ọmọ yẹn wá. Mo ṣe fẹ́ gbọ́ wọlé, mo gbọ́ ohùn yẹn pé nǹkan tó máa jáde lára ọmọ yẹn, ara mi ni wọ́n kọ́ máa wọ̀.
Ah, ẹ̀rù wá báyìí.
Ẹ̀rù ò lè bà mí. Ṣé ẹ rí ọ̀rọ̀ pé ọ̀rọ̀ èpè kò ní í ṣe pẹ̀lú pé èrò pọ̀ ní ṣọ́ọ̀ṣì.
A dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run ọba adániwáyé, adániwáyé, adániwáyege, ọ̀rẹ́ nìrẹ́ ní tirẹ̀ mẹ̀kúnnù lẹ́kún, ọ̀nà níná ní tí na jàǹdùkú ṣìnà lé bàbá wọn. Kábíyèsí Ọlọ́run ọba Olúwa tóbi lọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ní dédé àsìkò yìí, mo wà pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run. Ta lẹni tí mò ń sọ nípa wọn? Lóòótọ́ Yorùbá ló máa ń ní ẹnu oníkàn láti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́tà. Mo kí yín dédé àsìkò yìí sà.
Ẹ ṣeun, ẹ káàbọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ bá a dárúkọ yín gan lẹ́kùnrẹ́rẹ́ fáwọn tó ń wò wá.
Orúkọ mi ni Wòlíì Ìdòwú Kẹ́hìndé Olúkáyọ̀dé.
Ẹ ṣeun. Ẹ jẹ́ n kọ́kọ́ mú láti bí orúkọ yín. Wòlíì Ìdòwú Kẹ́hìndé Olúkáyọ̀dé.
Kẹ́hìndé Olúkáyọ̀dé.
Èwo ni eléyìí tó ń pè ní surname nínú ẹ̀?
Ayé tó jẹ́ orúkọ bàbá mi ni Ìdòwú. So orúkọ tèmi ni Kẹ́hìndé. Bẹ́ẹ̀ni.
Tọ́ ọ̀dà, ẹ ṣeun. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run àti alákòóso tí Ọlọ́run ń lò nínú ìjọ The Lord's Prevailing Prayer Ministries.
Yes.
Ó tójọ́ méjì mẹ́ta kan tá a bá ní àwò lẹ́nu iṣẹ́ yìí, ó ti tọ́dún mélòó báyìí tẹ́ ẹ ti ń ṣiṣẹ́ Olúwa?
Kí ó tó di pé Ọlọ́run pè mí fún iṣẹ́ ìránṣẹ́ The Lord's Prevailing Prayer Ministry, mo ti wà nínú ìjọ Ìràpadà. And then mo jẹ́ ìránṣẹ́ Ọlọ́run níbẹ̀ fún bí ọdún 9 sí 10. Nínú ìrìn àjò yẹn, l'Olúwa pè mí sí iṣẹ́ ìránṣẹ́ The Lord's Prevailing Prayer Ministry. So nínú oṣù October yìí, wọ́n máa pé 20 ọdún.
20 ọdún.
Bẹ́ẹ̀ ni, tí a ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ The Lord's Prevailing Prayer Ministry. Nígbà yẹn ní October 2005.
Bàbá ní àwò, ṣé inú ẹ̀sìn ti Kìrìsìtẹ́nì ni wọ́n bí yín sí?
Bẹ́ẹ̀ ni, àánú ẹ̀sìn Kristi ni o.
Ṣùgbọ́n àtilẹ̀ náà lẹ ti ń wò pé iṣẹ́ Ọlọ́run ni màá ṣe o, àbí nǹkan míì ló wà lọ́kàn yín?
Mi ì ronú iṣẹ́ Olúwa o. Mi ì ronú pé mo fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ tí nígbà tí a kọ́kọ́ já, because ó tough díẹ̀ nínú ìdílé wa. So nígbà tí a kọ́kọ́ tí mo ṣe tán ní school wọn bá ilé ìwé tí mo lọ, ìránṣẹ́ Ọlọ́run kan tí wọ́n lọ bá nígbà yẹn ní ìjọ The Apostolic náà wà. Ohun tá a lọ bá fún náà ni pé kó bá wa wáṣẹ́ bóyá láti inú ọ̀dọ̀ àwọn ènìyàn wọn. But ọjọ́ tí mo dé wájú ẹ̀, ohun tó sọ fún mi ni pé iṣẹ́ Ọlọ́run ni kí n lọ máa ṣe. Yẹ̀yẹ́ tí mo fi ṣe, á fẹ́ tọdún 4 tí mo fi ṣe yẹ̀yẹ́. Kò sẹ́ni daddy wa ò ṣàlùfáà, mummy wa ò ṣàlùfáà, but a wà nínú ilé Olúwa, a jẹ́ onígbàgbọ́. Even from the Anglican background, but kì í ṣe pé mo ní tọkàntọkàn láti fi ṣiṣẹ́ fún Olúwa, but mo fẹ́ràn Ọlọ́run dáradára.
Ní gbogbo ìgbà yẹn, iṣẹ́ wo gan ló wà lọ́kàn yín jù láti ṣe?
Mo fẹ́ jẹ́ oníròyìn.
Bíi tèmi.
Bẹ́ẹ̀ni.
Oníròyìn.
Mo fẹ́ràn ẹ̀ gan, mo want to, but ṣùgbọ́n kò sáyè fún. Ní gbogbo ọ̀nà kò sáyè fún.
Kò sáyè fún. Bẹ́ẹ̀ ṣe wá bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, ìgbà tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ yẹn, ṣé ó rọrùn?
Ṣé nígbà tí mo kúrò, tí Ọlọ́run pè mí jáde láti inú ìjọ Ìràpadà?
Bẹ́ẹ̀ ni.
Mi ì fi bẹ́ẹ̀ ní wàhálà lọ títí o.
Torí àwọn kan máa ń sọ pé àwọn jagun, àwọn ṣe gbá, àwọn
Ẹ̀mí ò tẹ, Ọlọ́run ń bá mi ja gbogbo ogun yẹn ni o. Yeah. Kì í ṣe pé kò sí ìdojúkọ o. Bẹ́ẹ̀ tí èèyàn bá ti ní òye ọ̀rọ̀ Ọlọ́run, ṣe rí ìdojúkọ, òun gangan ní iṣẹ́ Olúwa.
Ìdojúkọ gangan ní iṣẹ́ Olúwa.
Persecution yẹn gangan, Ọlọ́run pè ní iṣẹ́ Ọlọ́run. So tí èèyàn bá ti gbà bẹ́ẹ̀, kò sí ohun tó ń bọ̀, torí olórí ogun ló máa jagun.
Ìgbà tẹ́ bẹ̀rẹ̀, àwọn bíi èèyàn tó mọ̀ yín, àwọn tó súnmọ́ yín, ọmọ òkè kí ni ń ṣe yìí gan, kí ni?
Ah, ó pọ̀ gan even láti ní ìdílé. Ah, ó pọ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ sọ pé kí ló ń wá kiri, ṣó dá wà ní, ṣó fẹ́ dá wà ní, ṣó fẹ́ ṣe gbá ní, ṣùgbọ́n ohun tí Ọlọ́run wí lèmi ń tẹ̀lé. Mo dẹ̀ ti ṣe tán láti kú lé lórí. Yeah.
Ìgbà tí Ọlọ́run pè yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ yẹn, ṣé Ọlọ́run pè yín ní bíbá yín sọ̀rọ̀ létí ni, àbí ẹ kàn sùn lẹ́rìí, àbí torí oníkálukú ló máa ń sọ ọ̀nà tọ́lọ́run gbà ń pè àwọn.
Ṣé ẹ rí ṣé ẹ rí ọ̀rọ̀ Ṣé ẹ rí ọ̀rọ̀ ìpè? Kọ́lọ́run tó pè yàn, á ti máa lò yàn. Yes, ẹni tó bá gba ìpè ní tòótọ́, á ti kọ́kọ́ jẹ́ ọmọ Ọlọ́run, á ti máa ṣiṣẹ́ fún Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run á wà nínú ayé ẹ̀. Láti ibẹ̀ lọ, á bẹ̀rẹ̀ sí ní rí àwọn ìrírí. Ṣé ẹ rí ọ̀rọ̀ ìrírí yẹn, kò ṣe compare, ó dẹ̀ difficult díẹ̀ láti interpret. Èmi kàn fẹ́ràn Ọlọ́run, so mo nínú ìrìn àjò ìgbàgbọ́ nínú ìjọ Ìràpadà, mo bẹ̀rẹ̀ sí ní rí àwọn ìrírí kan. Kí ni àwọn ìrírí tí mo rí? Olúwa máa fara hàn mí, màá máa gbóhùn ní ìmọ̀ mo ṣe lè sọ, mo máa máa gbóhùn. Ohùn náà ni wípé tẹ̀síwájú, tẹ̀síwájú. Mo ti rí ìran kan rí tó jẹ́ wípé ẹni yẹn ga látòkè délẹ̀, ó dẹ̀ ń rìn nínú òfurufú, mo dẹ̀ ń rí pa ẹ̀.
Ẹni yẹn ga látòkè délẹ̀?
Látòkè délẹ̀, mi ò rójú ẹ̀.
Gíga látòkè délẹ̀ yẹn bíi báwo? Ṣé bíi POP àbí sílẹ̀ ibi tá a wà yìí?
Kò ṣeé sọ, kò ṣeé fẹnu sọ, láti òkè dé ọ̀run. Táwa bá ní ká máa sọ, a ò lè sọ tán. Ìyẹn bẹ́ẹ̀. Mo ti wà nínú ilé kan nígbà tí mò ń gbé tó jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run yẹn, bẹ́ẹ̀ mo wà ní ọ̀dọ̀ Ìràpadà, òun ló sọ pé ó ní fi bí wákàtí 3 sí 4 lóru ni mo fi ń dá sọ̀rọ̀.
Wọ́n lè dá sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni, gbogbo ohun tí mo dẹ̀ sọ ló wá sọ. Ọ̀rọ̀ ìpè náà ni mo máa mo mọ̀, ṣebí inú àdúrà ni mo wà, gbogbo ohun tí mo sọ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ mi ò mọ̀.
Ẹ̀yin ò sì mọ̀? Ẹ ò mọ̀.
Mi ò mọ̀. So nínú ìjọ Àràpadà ni mo ti máa ń rí tí àwọn èèyàn máa ń wá, máa gbàdúrà fún wọn, máa fún mi testimony. Nígbà tó di September, October 2005, I got the clear message. Bẹ́ẹ̀ni, wọ́n dẹ̀ lọ fi hàn àwọn ìránṣẹ́ Ọlọ́run méjì tó dẹ̀ wá sọ fún mi.
Àwọn àsọ fún yín.
Bẹ́ẹ̀ni, ní ìdẹ̀ṣẹ̀ tó àti kó gan ní ìjọ Àràpadà, mo kàn ní okay, I will get a place tá a máa ṣe pray service. Mo dẹ̀ ń ṣe mo ń ṣe program lọ́jọ́ Tuesday àti ọjọ́ Saturday. Àwọn èèyàn máa ń wá from different places. I just pray for them. But nígbà tó di January 2006, he asked me to move out. Mo dẹ̀ lọ sọ́dọ̀ àwọn àgbààgbà nínú ìjọ Ìràpadà, mo ṣàlàyé fún wọn, wọ́n fún mi ní àyè pé kí n lọ gbàdúrà fún ọ̀sẹ̀ kan, báwọn náà fẹ́ béèrè lọ́wọ́ Olúwa. So wọ́n ní kí n padà wá lẹ́yìn ọ̀sẹ̀ kan. Nígbà tí mo dẹ̀ débẹ̀, provincial pastor wa ń gbà yẹn, ó dẹ̀ gbàdúrà fún mi. So bí ìrìn àjò Prevailing ṣe bẹ̀rẹ̀ ni.
Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Bó ṣe bẹ̀rẹ̀ ní 2006 ní February. So àkọ́kọ́ ṣe ìṣòro la kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ní 2006. Nígbà tó máa tó bí oṣù bíi 3, Olúwa sọ fún mi pé kí n tẹ̀síwájú nínú ìsìn ọjọ́ Sunday.
Ẹ má bínú o, ọ̀pọ̀lọpọ̀ àwọn táwa máa ń lọ ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún, a máa ń béèrè béèrè kan lọ́wọ́ wọn bó bá dé kòríta yìí wípé ta lọ̀gá wọn tó kọ́ wọn?
Lórí ọ̀rọ̀ ọ̀gá kíkọ́, kíkọ́ iṣẹ́ Ọlọ́run ń ṣe kíkọ́, mímọ̀ ni, ìtọ́ni ni. Ṣé bí mo sọ fún yín pé mo wà níjọ Ìràpadà?
Ẹ sọ bẹ́ẹ̀.
Ṣé mo yẹ àwọn pásọ̀ tó wà ní ìjọ Ìràpadà? Gbogbo àwọn yẹn, ọ̀gá mi ni wọ́n. Báwọn náà máa fi wá sọ́nà abẹ́mọ̀. Ah, mo lọ Bible College ní Redeem. Bàbá Adébóyè gbọ́wọ́ lé mi lórí. Wọ́n já have àwọn ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé èèyàn máa ń lọ bá, téèyàn rí gẹ́gẹ́ bíi pé àwọn eléyìí gbọ́dọ̀, ẹni tí mo mú pé kó máa tọ́ mi sọ́nà rẹ̀, wọ́n wà, ṣùgbọ́n mi ò fẹ́ dárúkọ ẹni kankan.
Ọ̀dà.
Ṣùgbọ́n pé a bá ń sọ̀rọ̀ nípa ọ̀gá nínú ìjọ Ìràpadà ni mo ti kúrò. Bẹ́ẹ̀ ni, a dẹ̀ ní oríṣiríṣi àwọn ìránṣẹ́ Ọlọ́run gbà yẹn tí wọ́n jù wá lọ gan, tí wọ́n ti kọ́ wa dáadáa àti ẹ̀mí mímọ́.
Bí ẹ ṣe wá bẹ̀rẹ̀, tí ìsìn ìjọ Sunday náà bẹ̀rẹ̀, tí gbogbo ẹ̀ bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ṣe bí rí ibi tí ẹ bẹ̀rẹ̀ sí lò fún ètò ìsìn, gbogbo ẹ̀, ṣé ó rọrùn náà? Kò sí?
Kò rọrùn rárá o. Nínú ìrìn àjò pé a fẹ́ bẹ̀rẹ̀, torí máa ń gba ìtọ́ni ni o.
Olúwa lọ́ọ̀ ní ká lọ bẹ̀rẹ̀. So mo gba cooperative láti fi ra ilẹ̀ ṣọ́ọ̀ṣì yìí.
Ẹ yáwó.
Ẹ mo ń ṣiṣẹ́.
So ẹ̀yin ṣe àwọn tí ó sọ pé àwọn àwọn ṣiṣẹ́ Ọlọ́run.
Ah, wọ́n ṣiṣẹ́ Wọ́n ṣiṣẹ́ House of Assembly o.
Ẹ wà lè bínú resign pé ṣèbọ́ Ọlọ́run ti pè yín báyìí.
Nígbà tó ní kí n resign, mo resign.
Ṣùgbọ́n ẹ ti kọ́kọ́ ń sì ń ṣiṣẹ́
Mo ṣiṣẹ́ bí ọdún mo gbà pé ní 2005 Olúwa ní kí n fi iṣẹ́ sílẹ̀. Bá ní tí yóò bá gbọ́rùn mi ní fi sílẹ̀ o. Ó ní kí n fi iṣẹ́ sílẹ̀ ní 2009. Ó dẹ̀ sọ sí mi létí clearly. Mo dẹ̀ gbégbèsè. So ní ibi iṣẹ́ wa náà ni mo ṣe cooperative, mo dẹ̀ gba owó.
Ẹ wá yá owó, ẹ wá ní ṣọ́ọ̀ṣì lókù tẹ́ fẹ́, ilẹ̀ ṣọ́ọ̀ṣì lẹ fẹ́ lọ rà.
Yá. Ilẹ̀ ṣọ́ọ̀ṣì ni ó ṣe rọ̀rọ̀ ìpè, ó kọjá àwọn táwọn èèyàn rò bí o. Ó máa tìyàn ní tẹ́lómi wa rẹ̀ pé bá torí owó kọ́. Tí ó bá jẹ́ owó ní House of Assembly lẹ̀ o. Àná.
Ẹ ní fi House of Assembly.
Báyìí máa fi sílẹ̀, ṣé wọ́n sọ salary mi?
Oúnjẹ wà ń bẹ̀ yẹn.
Àpẹtẹ iṣẹ́ oúnjẹ rẹpẹtẹ ọ̀sàgbà salary tí bá ṣiṣẹ́. Mi ò ṣe olóṣèlú ń bẹ, iṣẹ́ ìjọba mo lọ sí.
Oh. A nílò láti là.
Ó tó period kan táyì tí mo fẹ́ fi iṣẹ́ yẹn lẹ̀, ìgbà ni mo fẹ́ gba promotion sí level 9. Olúwa ní mi gbọ́dọ̀ lọ. Àwọn ọ̀gá wa pè mí, wọ́n ṣàlàyé fún mi pé àwọn máa help mi. Mo ní Olúwa sọ pé, wọ́n tún sọ fún mi pé wọ́n máa ń fún wa láwọn owó kan gbà yẹn, a máa ń gba dressing allowance. Yes, in fact kò pẹ́ tán fight ẹ̀ tán bẹ̀rẹ̀ sí ní gbà. Mo ti gba ẹ̀kan àbí ẹ̀mejì. Wọ́n ní mi ṣe dúró de May. Nítorí March lèmi sọ pé mo fẹ́ fi iṣẹ́ sílẹ̀. Mo ní mo lọ gbàdúrà, Olúwa ní rárá.
Ẹlòmíì àwọn sojú kòkòrò ẹ.
Ẹ àwọn torí ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ ṣe máa ń jẹ̀yà o, tí ó bá ti sí ìgbọràn. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ tẹ bá sọ pé ìyà pọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́, bóyá wọn náà ti pè tẹ́lẹ̀ kò gbà. Bí Ọlọ́run ti pè tẹ́lẹ̀ kò gbà, kò sí tọ́lọ́run àbí ẹlòmíì Ọlọ́run lè má pè tọ́lọ́run bá dé pè yàn sí, kò ní support ẹ̀.
Ṣé tẹ́ ń sọ báyìí ni wípé irú àwọn tí wọ́n nílé ìjọsìn ṣùgbọ́n tí jẹ́ pé ṣọ́ọ̀ṣì wọn ojú kan náà ni bí èrò mẹ́ta náà ní láti ẹjọ́ ẹ̀, ṣé tẹ́ ń sọ ni pé Ọlọ́run ò support wọn torí pé?
No, kò mean bẹ́ẹ̀. No, kò mean bẹ́ẹ̀.
Oh.
Sincerely, kò mean bẹ́ẹ̀. Ó dẹ̀ lè mean bẹ́ẹ̀. Àní ẹni tí ó bá gba ìpèsè, Ọlọ́run á ràn. Ṣé rí ọ̀rọ̀ pé ọ̀rọ̀ ìpè kò ní í ṣe pẹ̀lú pé èrò pọ̀ ní ṣọ́ọ̀ṣì. Bẹ̀tẹ̀ ọ̀pọ̀lọpọ̀ máa ń yan ojú náà nínú ìrìn àjò yẹn wípé ah, títa lágbájá ti rí báyìí, bọ́lọ́run ṣe pé olúkálùkù. Ìtàn kan wà nínú ìwé Matthew, wọ́n pe àwọn lébúrà kan ní aago 6 àárọ̀, wọ́n pa àwọn kan láago 12, wọ́n pa àwọn kan láago 3, wọ́n pa àwọn kan ní aago 6. Nígbà tílẹ̀ díẹ̀ ṣú, owó kan náà ná fún gbogbo wọn. Àwọn tó ti wá pè láti fẹ̀rẹ̀, tó ti ń ṣiṣẹ́ láti fẹ̀rẹ̀ yẹn, kí ló dé ni ẹni tó níṣẹ́ sọ pé ṣé òun jẹ yín ní nǹkan kan, ṣé bí iye tá a sọ pé ẹ máa gbà. No, that is grace. Ó ní ṣe pẹ̀lú orí ọ̀fẹ́, ó ní ṣe pẹ̀lú orí ọ̀fẹ́ òde déédéé wá, ó ní ṣe pẹ̀lú ìgbọràn. Tó ló wá bá ní kéèyàn jókòó, kò gbọ́dọ̀ dìde o. Tó bá ní kó dìde, kò gbọ́dọ̀ jókòó.
Ọ̀dà, ẹ ṣeun. Ẹlẹ́yàwó lẹ́ẹ̀kan, owó tẹ ẹ wá yá yẹn, ẹ má gbàgbé, ẹ máa fi iṣẹ́ sílẹ̀, bó lẹ ṣe wá rówó san?
Ọlọ́run ni. Torí nígbà tí a bẹ̀rẹ̀ church yìí, pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, gbogbo àwọn branches wa, kò sí ilé àlọ́ yálé, a máa ń ra ilẹ̀, a máa ń kọ́ ni, torí bọ́lá ṣe bá wa bẹ̀rẹ̀ nìyẹn. So nígbà tó mo bẹ̀rẹ̀ church yìí ní ọdún yẹn lọ́hùn, ní ò bẹ̀rẹ̀ kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni o. Mo gather owó gẹ́gẹ́ mo ṣe ń sọ. Mo lè sọ pé mo ti ń ṣe àwọn programs kan, à ń tọ́jú owó yẹn ni. Òun la fi ṣàga ṣe gbogbo àdẹ̀ kan tent yẹn, tent níbí nígbà yẹn. I want to tell you pé ní ọjọ́ tá a kọ́kọ́ ṣe service, February first day of February 2006, program yẹn ló bí 1 2 3 náà ṣe o. Owó mo gba àwọn igi ni, mo gba àwọn páànù ni. Mo san díẹ̀ nú ẹ̀. Ọjọ́ yẹn gangan làwọn èèyàn ibi tí mo jókòó sígbà tá a ṣe program tán, làwọn tí wọ́n fún mi lówó. Owó yẹn ká gbogbo owó igi àti páànù.
Ó ká.
Mo dẹ̀ san lọ́jọ́ yẹn.
Kábíyèsí Ọlọ́run o.
Ṣe àwọn pẹ́lú mi lè máa lọ sán, ó lè fọyín ṣe nǹkan mi. As at that time, ní ọ̀kan lé carpet lè mi já ni, ìgbà bí a kì í jẹun o, but I will be pumping that money because God will be pushing you.
Ẹ má bínú, ilẹ̀ ṣọ́ọ̀ṣì lẹ kọ́kọ́ rà kẹ ẹ tí kọ́lé ara yín gan gbogbo àyẹn o.
Ilé ara mi. Ok, mo ti nílé, but kò ní window.
Ẹ wò ó pé kẹ fún olè lọ sí window.
No, rárá, kí tẹ́ ń ṣe, mo jẹ́ sí nílé kí n tó gbà pé mo ní mo ń ṣe House of Assembly.
Ẹ sọ bẹ́ẹ̀. Kò kí ń wù yín pé kẹ gun mọ́tò ńláńlá?
Ohun mi.
Kẹ kó kọ́ńfọ́ ìrìn.
Dọ́là.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run kan máa ṣe.
Ẹ mi mọ, a nídìí, ṣùgbọ́n tó bá jẹ́ pẹ̀mí ayé ni, nǹkan tó burú ni.
Àìmọye ìgbà ni à ń rí yín gbòòrò tẹ́ẹ̀tì ẹ̀ ti páàkì ọkọ̀, ẹ̀ wà nù mọ́tò taxi, kí ló ń ṣẹlẹ̀?
Dọ́là. Dọ́là, kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ bí mi ṣe fẹ́ gbé láìpẹ́ tèmi.
Ẹ sì láìkẹ́ bẹ́ẹ̀.
Mo máa gbé yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa mọ̀ mọ́tò wa, ṣé ìwọ̀n délé mi lè bọ́ síwájú bí mi ṣe fẹ́ gbé. Àwọn tó ń ṣe kò burú o. Bẹ́ẹ̀ tí ò bá ti ní ẹ̀mí Ọlọ́run nínú, tó bá jẹ́ pé nínú ẹran ara ni, kì í ṣe nǹkan tó yẹ. Bẹ́ẹ̀ tí pé èèyàn gba driver àwọn wà, kò sí problem. Bẹ́ẹ̀ ṣe mọ̀ bórúkàlù ṣe fẹ́ gbégbá yìí, èmi ò wà convenient pẹ̀lú ẹ̀.
Ogun wo ni Ọlọ́run ti gbọ́wọ́ yín ṣiṣẹ́ rí?
Ah, ó pọ̀.
Iṣẹ́ rí tó wá jẹ́ pé ìgbà tí ogun ṣẹ́ tán, tí èèyàn gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run á padà ń fojú wí náà, kì í ṣe kèrémí. Irú ẹ̀ wo ló ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ rí?
Ẹyọ kan tí mo rò pé ó ṣẹlẹ̀, boy yẹn wà ní Federal Medical Center. Wọ́n wá sọ fún ìyá ẹ̀ pé kó lọ, pé àwọn ti ṣe gbogbo test, pé kò sí. Ó wá pè mí, ó máa wá sí program wa. Mo yẹ fẹ́ gbọ́ wọlé ọmọ yẹn, ó gbọ́ ọmọ yẹn wá. Mo yẹ fẹ́ gbọ́ wọlé, mo gbọ́ ohùn yẹn pé nǹkan tó máa jáde lára ọmọ yẹn, ara mi wọ́n kọ́ máa wọ̀.
Ah.
Bẹ́ẹ̀.
Ẹ̀rù wá báyìí.
Ẹ̀rù ò lè bà mí. Àti pé tó bá tiẹ̀ bà mí, lè gbọ́wọ́ mọ́ torí mo ti gbọ́wọ́. So bá gbàdúrà fún ọmọ yẹn, ikọ̀ ló ń ṣe ọmọ yẹn. Bá ṣe gbàdúrà fún, according to the mother, ara ọmọ yá. Nígbà tí máa padà sílé, àwọn ọmọ mi méjèèjì ti gbà kú. Mercy àti Goodness. Mercy wúkọ́ yẹn fún ọ̀sẹ̀ 2 kó tó lọ, tí àbí Goodness wúkọ́ fọ́sẹ̀ 2 kó tó lọ, tí Mercy lé lóṣù kan lẹ́yìn tó sánlé àgbà tó lọ tán ló di testimony. Ajẹ́kan yẹn, gbogbo èyí tó kọ, Ọlọ́run ló ń bá wa ṣe.
Ó dà gẹ́gẹ́
Ọfà máa ń wá, ọfà máa ń jáde. Gbogbo ìyẹn ṣẹ́ni téèyàn bá capitalize lórí nǹkan náà yẹn, kò ní lè ṣiṣẹ́ fún Olúwa, because Ọlọ́run náà ló máa gbà láàyè, Ọlọ́run náà ló máa mú kúrò. Lẹ́yìn tó bá ti ń gbójú wo òkè, ogun àṣẹ. Téèyàn bá dẹ̀ kọjá àyè, tó dẹ̀ dúró nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Àwọn kan ò tí ì wá bá yín rí, torí a máa ń rí àwọn ìránṣẹ́ Ọlọ́run náà tí wọ́n tún máa ń ṣàlàyé yẹn bá a bá lọ káàkiri. Wọ́n lè ní àwọn ìyá kan wá yọjú sáwọn, wá ń fẹjú máwọn, àwọn kinní kan yọjú, àwọn kinní kan, irú ẹ̀ ń ṣẹlẹ̀.
Náà wá bá èmi, ṣùgbọ́n dà ń pọ́n lọ bá àwọn ará wa kan nínú àwọn branches wa. Wọ́n máa ń lé wọn lórí àwọn méjì kan tí wàá sọ fún mi pọ́n sọ pé tó bá fẹ́ kíjọ ẹ̀ kú, kó lọ join àwọn, kó wá join àwọn ẹ̀tọ́ tó hàn tó bẹ́ẹ̀ láti wá.
Tọ̀, ìránṣẹ́ Ọlọ́run ọ̀pọ̀ wọn, ìkan tiẹ̀ ṣẹlẹ̀ láìpẹ́ yìí táwọn èèyàn ń gbé kiri ojú òpó ayélujára lọ́tùn lósì pé wọ́n rí ìyàwó ìránṣẹ́ Ọlọ́run kan, wọ́n rí ìyàwó ìránṣẹ́ Ọlọ́run kan. Ẹ̀yin àti mọ́mì, bí mo ṣe ń débí tá a fẹ́ wá yà yín yìí náà ni mọ́mì gan láti ẹ̀kọ́ rí, tó ń túmọ̀ sí pé Táyé àti Kẹ́hìndé ni ẹjọ́ ń ṣe.
Bẹ́ẹ̀ ni o, tí ò bá rí bẹ́ẹ̀.
Ṣebí ìránṣẹ́ Ọlọ́run mi máa sọ pé ọtọ́lọ́run bá ń lòyàn, èèyàn àti ìyàwó èèyàn jọ sí ní kájọ máa fara gbóra.
Ìyẹn wrong. Ìyẹn wrong, because Bíbélì jẹ́ kó yáyé pé ààrẹ tọkọtaya ẹyọ kan ni wọ́n. Ọlọ́run méjèèjì wọ́n darapọ̀, wọ́n sì di ọ̀kan. So tọ́lọ́run bá pọ̀ ọkọ automatically, tí ó bá fẹ́ kí iṣẹ́ yẹn ṣe.
Ó ti Àwọn wòlíì mi á sọ wípé èmi lọ́lọ́run pé, Ọlọ́run pé ọ́, á sọ bẹ́ẹ̀ fún ìyàwó wọn, ìyẹn ń kọ́.
Ẹ bẹ́ẹ̀ tí ó ti pe ìyàwó automatically, wọ́n kò sọ àìlóye ló jẹ́ kó máa sọ bẹ́ẹ̀ náà.
Pẹ̀lú àwọn wòlíì bẹ́ẹ̀ ò lóye.
Kò sóye ni o. Ibo wà ní Bíbélì, ẹ ti jọ́ dọ̀kan náà. Báwo lè ṣe fẹ́ ṣe é? Lẹ́sọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń misinterpret, wọn ní kò sí ìyàwó ọ̀run orí, àwọn ògbọ́yàwó Élì, àwọn ògbọ́yàwó gbá gbogbo prophet kò ní ẹ̀ tí ṣe mọ̀ wọ́n lè tẹ̀mí yàtọ̀. Ó tọ̀ ni.
Láti ìgbà tí ẹ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí, mo fẹ́ béèrè ìbéèrè eléyìí pé ọjọ́ wo nínú yín bàjẹ́ jùlọ pé ah, lẹ́nu iṣẹ́ yìí, torí wọ́n ní tibitire ládálé ayé o.
Tínú mi bàjẹ́ jùlọ. Ah, ẹ jẹ́ n sọ ọ̀kan fún un, mi ò ríra mi bákan. Ẹ ṣe mọ̀, àtayọ̀ àti ìbànújẹ́. Àtayọ̀ àti ìbànújẹ́. Mo máa ń wàásù fáwọn èèyàn wa, máa ní àti eré tó fẹ́ ṣẹlẹ̀ in the next 20 years àti ìbànújẹ́ yẹn, gbogbo ẹni mo ti máa rò pé bó bá ṣẹlẹ̀ báwo ni mo ṣe fẹ́ ṣe. Bẹ̀tí inú mi bàjẹ́ ní ọjọ́ tí wọ́n jí ọmọ mi gbé.
Wọ́n jí ọmọ yín gbé?
Wọ́n jí gbé.
Èmi ní Àṣàní tó wà nínú Àṣàní and Àdùkẹ́ Foundation. Mo fi àsìkò yìí pé gbogbo wa, ọdún yìí tún ti dé, the third International Àdìrẹ and Cultural Festival. Ọdún gbogbo wa ni o. Mo rọ gbogbo èèyàn, ẹ tú yáyá, ẹ tú yàyà jáde, ẹ jẹ́ ká wá gbé nǹkan tó ṣe tiwa, ẹ jẹ́ ká gbé lárugẹ, ẹ jẹ́ ká wá di àṣà wa mú. Oríṣiríṣi eré, orin, ìdíje àdìrẹ láàárín àwọn ọ̀dọ́ àtàwọn obìnrin. Ẹ lọ sórí ayélujára wa, www.asaniandadukefoundation.com.ng. Ẹ lọ tẹ participate, kẹ́ ẹ tún tẹ sponsor láti ṣe agbátẹrù ètò yìí, Àdìrẹ and Cultural Festival. Ọ̀pọ̀lọpọ̀ gan á tiẹ̀ máa wò ó pé ah, ńbo la ti lè rí àdìrẹ ojúlówó tá à ń sọ̀rọ̀ èyí rà ní ọjọ́ àjọ̀dún. Ẹ rí àdìrẹ lọ́pọ̀ yanturu. Kó tó wá tó ọjọ́ àjọ̀dún, ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí mo ti fi sílẹ̀. Ẹ dẹ̀ lè wá sí ibùdó wa níbi tá a ti jókòó, tá a ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́, tá a dẹ̀ ti ń ṣe àdìrẹ ní ọ̀pọ̀ yanturu. Ẹ fẹ́ fàdìrẹ ṣe ìgbéyàwó, ẹ fẹ́ fi ṣe ìkómọ, ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ni, ẹ tiẹ̀ ní àríyá tẹ fẹ́ ṣe, a lè ṣe àdìrẹ tó jẹ́ customize fún yín. Lẹ́ẹ̀kan sí, ẹ pè 08034720409. Ẹ ṣeun.
Wọ́n bá ìṣẹ́jú tí wọ́n fi jí gbé yẹn, inú mi bàjẹ́ gan. Ohun tó dẹ̀ fi inú mi bàjẹ́ ò ju wípé kí làwọn èèyàn máa máa sọ, because láì lo nǹkan kan gan, wọ́n náà ń lo oògùn, wọ́n wá jí ọmọ èèyàn gbé. So mo ronú pé tọ́lọ́run tó bá dé tán ní ọjọ́ iwájú, ṣé wọ́n ní sọ pé ṣùgbọ́n kílẹ̀ ò tó ṣú lọ ní nǹkan tí ẹ̀ tó wákàtí 5 àrí ọmọ yẹn.
Àwọn wo ló wá jẹ́ gbé?
Àmọ́ wọn. A ṣe program, irú program tá a ṣe láàárọ̀ ìtàn 1 2 3 program. Oh my Lord, I think ṣé October, ṣé ní 2014 or 15, 2014, a ṣe program yẹn tán. Báyẹn ṣe program tán tí mo gòkè wá, mo fẹ́ gbé e lọ sí school, pé máa gbé wọn lọ sí school. Mo wá rí mọ́tò yẹn tó dọ̀tí, olóde máa ń nu mọ́tò yẹn, kò ju ìjọmọ ọdún 10 lọ, Faith. Bí mo ṣe wọ àrà àrà, mo ṣe gbóhùn Olúwa nìyẹn, wọ́n ti jí gbé. Bá pè mọ́mì, bá sọ pé Faith nǹkan, ó náà ti ń wá káàkiri, ó náà ti jí gbé. Mo bá mú wọn lọ sókè, wọ́n á sọ fún wọn pé tá a bá rí ọmọ, tá a bá rí ọmọ, iṣẹ́ àṣẹ máa tẹ̀síwájú. Wọn náà máa tẹ̀síwájú. Sọ mo ní kó má bàrà jẹ́ bẹ̀tí nínú ìrìn àjò yẹn, àti tá a bá fẹ́ parọ́, inú mi bàjẹ́ gan-an. Ohun tó ń bà mí nínú jẹ́ náà ni pé báwo ni ọmọ yẹn ṣe fẹ́ẹ̀rẹ̀ náà ti wá náà jí nìkan bí aago 5. Ọmọ yẹn lọ kó bàtà nínú mọ́tò ẹ̀, ó ní òun pariwo pé dáàdì wọn ti ń gbé òun lọ, bẹ́ẹ̀ mi ò gbọ́, èmi ò gbọ́. So àwa bẹ̀rẹ̀ sí ní wá kò síbi táwọn ní àwọn tó kọ́ lọ wò ó school, bóyá tẹ̀gbọ́n ẹ̀ lẹ́gbọ̀n lọ school. Ilé wa kan wà ní Jẹun Tuntun, wọ́n ní kó lọ wo bẹ̀ bóyá yóò lọ bẹ̀, torí àti inú housing láti wá lẹ́lẹ́gà nígbà yẹn. So mo ní kò lè lọ bẹ̀, mo ní bẹ́ẹ̀ lọ wò. Nígbà tí ìkan nínú àwọn èèyàn wa ń gbà yẹn, ọlọ́pàá ni, òun ló lọ sílé wa, very close to ours náà ló ń gbé. Tó bá rí i pé ó ní òun kàn bóun ṣe gbá gẹ̀ẹ́tì báyìí lòun rọ́mọ ẹni tó fẹ́ máa sá lọ. Àjẹ́ nígbà tí wọ́n drop ẹ̀ sí kútọ̀, ó nínú àwọn mẹ́fà ní méje tí wọ́n gbé, ó ní wọ́n bọ́ṣọ ọrùn wọn, ó ní kàn tó period kan kan tu okùn lọ́rùn wọn, wọ́n ní kó ń bọ́lẹ̀. Ó bá lọ sínú ilé wa ní kíní, ó lọ sùn síbẹ̀. Bí ẹ ṣe mú wa tó mú bọ̀ ní á jẹ́ ọjọ́ yẹn, á jẹ́ ọjọ́ yẹn. God has been so faithful to me.
Ó dà, ìjọ wo wá nínú yín dùn jù lọ láyé lẹ́nu iṣẹ́ ìránṣẹ́ yìí?
Mo máa kó ojoojúmọ́ nínú mi ń dùn ṣá.
Ẹ ṣùgbọ́n ìjọ kan á dùn jù.
Ọjọ́ wo ṣá, ọjọ́ wo? Every October nínú mi máa ń dùn.
Every October.
Nígbà tí bọ́ sí àsìkò àjọ̀dún ìpè, inú mi máa ń dùn. Mo dúró lórí Kristi àpáta. God is faithful to me. Ìjọ tá a bá pè lọ́jọ́ ìbànújẹ́ náà, ọjọ́ ayọ̀ ló pàpà bọ́ sí. Ẹ jẹ́ kí n sọ pé ọjọ́ yìí náà nínú mi dùn jù. Torí àwọn tó wá kí mi, tó bá wá ní alẹ́, ìbànújẹ́ náà bá bá wá, ṣùgbọ́n testimony ni wọ́n rí. Gbogbo Kútọ̀ ló gbọ́ gbà yẹn pé wọ́n jí ọmọ pásọ̀ kan ní ìjẹ́ ní Lẹ́mẹ̀, wọ́n dẹ̀ rí padà.
Àdúpẹ́. Fún ti 20 ọdún tí ìjọ The Lord's Prevailing Prayer Ministries ti ń bọ̀ títí dàsìkò yìí, títọ́dún yìí, ẹ pè àkórí ẹ̀ ní The Conqueror.
Yes, the Conqueror.
Tó ń túmọ̀ sí pé Aṣẹ́gun.
Aṣẹ́gun.
Aṣẹ́gun. Kí ló wá sí yín lọ́kàn tẹ́ fi múrú àkórí?
Olúwa ṣẹ́gun fún wa ni. Ah, 20 years journey without any stay. 20 years journey without any evil reports. 20 years journey with great testimony, many testimonies. No. Tí n bá jókòó, tí n bá rò, we are more than conqueror.
Ìjọ yìí ti tóbi mélòó báyìí?
Àti sọ bíi 11.
11.
Bẹ́ẹ̀ni.
11.
Bẹ́ẹ̀ni.
Mo rí i pé nísàlẹ̀ kínní àwòrán tó ń ṣàfihàn ayẹyẹ ti 20 ọdún yìí, ó wà níbẹ̀ wípé revival of praise, prayer and Prophecy.
And prophecy. Yeah.
Pé n táwọn èèyàn ó mọ, àwọn tó ń bọ̀, àwọn nǹkan tí wọ́n gbọ́dọ̀ máa retí lẹ́kọ́ lẹ́ ń sọ yẹn.
Bẹ́ẹ̀ni. Bọ́n kọ́ ṣe tán àti yin Ọlọ́run, kọ́ ṣe tán àti gbàdúrà, kọ́ ṣe tán àti gbọ́ àsọtẹ́lẹ̀.
Àti gbọ́ àsọtẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, tó dẹ̀ máa ń wá sí ìmúṣẹ. So bólúwa ṣe rí gbogbo àwọn nǹkan tá à ń ṣe, mo dúró lórí Kristi àpáta, ìdarí ni látòkè. Ohun tí ẹ rí tí mo kọ síbẹ̀ yẹn, òun ni mo gbọ́.
Kì í ṣe pé ẹ kàn rò ó.
Mi lè rò. Mi ò lérò, kò sọ pọ́lọ́ tí mo fẹ́ fi rò kankan. I stand to tell you that mi ò sọ pọ́lọ́. Do you think that n bá fẹ́ ṣe nǹkan máa kàn, bá ti jókòó, tí bá ti dorí kodò, tó bá sọ fún mi máa ṣe, ìbá dá lójú ènìyàn, ìbá má dá lójú ènìyàn, I care less o.
Àwọn wòlíì kan máa ń ṣe, wọ́n ń pe kinní kan ní photocopy. Wọ́n bá débì kan, wọ́n sáré mú báírò àti wọ́n á kọ bí title tẹnìkan, àwọn ò lọ lò ń bò mí.
Èmi ò lè ṣe. I hate fake o. Mo hate fake gan. Anything that is not original. Even God says, ní máa ń sọ, I will check and check and recheck before I speak it out. Kì í ṣe pé bóyá ọ̀rọ̀ bákan bákan, ṣe ẹni tí èèyàn bá copy náà. Ah, everything is copy o. Even the Bible, ṣe Bible tá à ń lò, ṣàwàlà ni. Tó bá ti lò dáadáa.
Orúkọ ìjọ The Lord's Prevailing Prayer Ministry.
The Lord's Prevailing Ministry.
Prevailing, kí ló wá sí lọ́kàn gbà tí?
Mo gbà á látòkè ni o. Mi ò ń ṣe olóyìnbó rẹpẹtẹ. So language yẹn mi tiẹ̀ lórí.
Bẹ́ẹ̀ Gbóyìnbó.
Mo ní mi ò ń ṣe olóyìnbó rẹpẹtẹ. Ó tí mo sọ ní language yẹn mi ò lórí. Pẹ̀lú ojú ọ̀run, mo gbà á ní 1,000 times in a minute. Mi ì tiẹ̀ in a
1,000 times in a minute. Ah, léraléra yẹn á pọ̀ gan o.
Mo dúró lórí Christian. Mi ì ṣe ń sọ. Mi ì tiẹ̀ lọ wo, mi ì lọ wo mí ni ẹ̀, mo kàn ń lò ní. Later mo rí i pé ó pọ̀ rẹpẹtẹ nínú Bible. Jabez pray a prevailing prayer. So ibẹ̀ láti ẹ̀ tiẹ̀ mú kíní wa. So nígbà tí a wá fẹ́ ṣe registration of the church, the lawyer tó fẹ́ bá wa ṣe, ó ní láti sọ fún mi pé wọ́n ní àwọn CAC a gbọ́dọ̀ submit orúkọ mẹ́ta. Wọ́n ní àyọ̀ kan tó lọ́rùn fún mi nìyẹn.
Ẹlẹ́yọ̀ kan péré tó
Mo dúró lórí Kristi àpáta, bàbá yẹn ti kú.
Ẹ wá òkú bí akẹ́ tiẹ̀ máa ń dọ́gbọ́n dọ́gbọ́n.
Mi ì tiẹ̀ mọ̀ Gbogbo gbà yẹn ṣe mọ̀ lẹ́tà lọ orí ẹ̀ṣẹ̀ ń wálé láti ronú pé òkè kí ni ẹ jẹ́ ká wo ilé ìjẹ́ kan lè tí wọ́n bá bá mi sọ̀rọ̀ ńgbà yẹn, ojú mi máa lè ní because tó bá sọ ni máa ṣe o. Bàbá yẹn sọ pé rárá, mọ̀ ní ó dẹ̀ lọ. Ṣé mọ̀ pé tó bá pè mí, ó ní pásítọ̀ ní wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run gidi ni. Ó ní wọn sọ pé orúkọ yẹn pé kò sí, pé wọ́n ti approve kìíní yẹn. Lẹ́yìn ìgbà tá a fẹ́ gba sí, òun ni wọ́n bá sọ pé àwọn míì ń jẹ́ bẹ́ẹ̀, pé ká fi nǹkan kan kún bí mo ṣe gbà tẹ́lẹ̀, the Prevailing Prayer Ministry.
Bẹ̀tí ńgbà tó di pa afẹ́ wá ṣe registration, lẹ́yìn ìgbà tí mo ní bàbá yẹn lọ tó ti approve ẹ̀, ló wá fi Lord's, àwa fi Lord's ló fi di The Lord's Prevailing Prayer Ministry.
Tá a bá wò ó, mo dẹ̀ mọ̀ pé àwọn tó ń wò yìí náà káàkiri àgbáyé, wọ́n ó rí nǹkan tí mò ń rí yìí wípé pẹ̀lú ẹ sì jókòó tẹ́ ẹ sì tún jẹ́ wòlíì, ara yín balẹ̀, bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń dáhùn àwọn ìbéèrè yẹn, ẹ̀ ń dáhùn ẹ̀ lẹ́sẹ̀ lẹ́sẹ̀. Àwọn wòlíì míì, béèyàn bá ń béèrè béèrè lọ́wọ́ wọn, bó bá ṣe ń fò òkè ni wọ́n máa pariwo tantantan. Ṣé a fẹ́ sọ pé àwọn yẹn ní iná ẹ̀mí nú ló fà á ni?
Inú ẹ̀mí kọ́, àìlóye.
Ṣùgbọ́n wọ́n máa ń sọ pé wòlíì alágbára ní wòlíì pé.
Ẹgbẹ́ mi, bí Ọlọ́run bá ṣe fẹ́, bí ọba ṣe gba ẹ̀mí Ọlọ́run láàyè nínú ayé ẹ̀ ni. Ipò àgbà ní ipò iṣẹ́ Olúwa. Ẹni tí ò bá farabalẹ̀ ò lè ṣe, kò ní pẹ́ já.
Àwa ti ṣètò fún yàn rí tó ń dìde lórí sẹ́ẹ̀tì.
Ẹ ṣe rò pé kò lẹ́kọ̀ọ́ ni? Ẹ̀kọ́ ṣe pàtàkì.
A bá lè sọ pé mi ló darí irú ẹni bẹ́ẹ̀.
Ẹni tó bá jẹ́ mi náà, you caution it. You have to caution it.
Ọdún àwa ní wọ́n jókòó níjọ́ yẹn.
Nígbà.
Mo ní àwa ní kán jókòó níjọ́ yẹn.
No, you he refused to caution himself, but you caution.
Ti the second, ìyẹn tó 26 October yìí.
October second Sunday, 2nd of November.
lọ bá Of November.
Yeah.
Odidi ọ̀sẹ̀ kan gbáko.
Bẹ́ẹ̀ ni bá ṣe máa ń ṣe nìyẹn.
Kí ni káwọn èèyàn máa retí? Ibo gan sì ni ó ti wáyé?
Gẹ́gẹ́ bí ìtọ́ni Ọlọ́run, bí méjì láti fẹ́ ṣe. A máa ṣe ní church wa ní Glory Assembly ní Ládìrín, ní ẹ̀gbẹ́ health center àdèmálúbí. Ìkẹta la máa lọ ṣe ní campground wa. That will be Conqueror night. That will be on Friday. Praise day on Saturday and Thanksgiving on Sunday. But láti ọjọ́ Sunday títí di ọjọ́ Monday, a máa wà ní one of our branch ní Ládìrín. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, àárọ̀ àti ìrọ̀lẹ́ ibi láti máa ṣe láàárọ̀, gbogbo morning yẹn bí ni, but ní ìrọ̀lẹ́ Sunday a máa wà ní Ládìrín. Àtọjọ́ Monday ní ìrọ̀lẹ́ a máa wà ní Ládìrín. Tó bá di ọjọ́ Tuesday sí ọjọ́ Thursday, a máa wà níbí ní àárọ̀ àti ìrọ̀lẹ́. Gẹ́gẹ́ báwọn èèyàn ṣe mọ̀, wọ́n mọ̀ pé gbogbo ìsìn wa agbára ni. To the glory of God. Gbogbo ìsìn wa agbára ni. Tí èèyàn bá ti ní ìgbàgbọ́, á rí ọwọ́ agbára Olúwa. Nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹ, àwọn àgàn kan ọ̀gàn bẹ̀rẹ̀ nínú church wa lẹ́nu, kò ságàn mọ́. Àwọn àgọ́ gbogbo, ọ̀pọ̀lọpọ̀ àwọn brothers wa tá a jọ bẹ̀rẹ̀, tó jẹ́ pẹ̀lú mi ìjọ yẹn wá lọ́dún kẹrin, ọdún márùn-ún, gbogbo wọn, God has placed them. That is the physical blessing. What of the spiritual blessing? They are growing in the Lord. So it's worth celebration. That's why we are not celebrating failure. We are celebrating power. We are celebrating success. We are celebrating defense and the protection of God over our lives. Those are the things. Màmá kan wá bá mi lánàá, ó ní, "Daddy," ó ní ọmọ òun ó pé 20 ọdún ní ìjẹta. Ó ní oṣù 6 lòún gbé débi. Ó ní òun dé pẹ̀lú aṣọ kan. Ó ní ṣùgbọ́n Ọlọ́run daṣọ bò òun nínú ṣọ́ọ̀ṣì.
Kábíyèsí.
20 years ago. So wọn àwọn ọmọ mi tí mo kó débí nígbà yẹn, èyí tó dàgbà jù, Mercy, nígbà yẹn ọjọ́ ọmọ ọdún 6. Gbogbo wọn náà ti ṣetán. Ṣé àti gbogbo àwọn ọmọ wa nínú ìjọ, ẹ lè rí ọmọ kan nínú ṣọ́ọ̀ṣì tó kàn máa rìn gbèrègbèrè, èyí tí ò lọ school àkọ́ṣe. Because I don't pastor failure. I don't pastor lazy people. Yeah. So all those things, òun ni a fi ń yọ̀. Ọlọ́run ẹ̀ ń dáàbò wọn pa wá mọ́. So we need to celebrate. So that celebration is not for fun. We are determined to do it because of the hands of mighty hands of God upon our lives.
Kí ni teaching yín gan? Ṣé teaching ni màá pè é? Àbí kí ni ó dálé lórí? Ṣe pé àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn míì á ní teaching nìkan ní tàwọn, àwọn míì á ní fún àsọtẹ́lẹ̀ ní tàwọn. Èwo ni títọ̀dọ̀ tí?
I preach the teaching of Jesus. Every aspect as led by the Holy Spirit. We preach faith, we preach holiness, we preach prosperity. Some people against prosperity, you have to prosper physical and spiritual. Some people, nítorí fi máa ń rò nípa pé wọ́n ti rò pé owó nìkan ni prosperity. If you are not spiritually prosper, every other thing is rubbish. So every aspect of Jesus' teaching is what we dwell in. Even issue of prophecy is by the way.
Yes.
Like
Because yes, God told me, don't base your ministry. He told me several years back on the gift.
Ẹ sáré fún mi ìṣẹ́jú kan, ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́. Àlàní Nightingale, mo mọ̀ pé kì í ṣe àìmọ̀fólókò yín, ẹ̀yin tẹ́ ti máa ń wo ìkànnì wa. Àlàní Nightingale ní ọ̀rọ̀ kan láti bá yín sọ, àmọ́ ṣáájú, mo fẹ́ kẹ́ mọ̀ wípé ó ṣe pàtàkì kẹ́ subscribe báyìí sí Àlàní Nightingale, kẹ́ ẹ like wọn, kẹ́ ẹ follow wọn ní gbogbo social media handle, ní YouTube, ní Facebook, ní TikTok, Instagram, ẹ̀yẹn X àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ subscribe fún wọn gbogbo social media handle pátá. Orin wọn tí wọ́n pè ní Ajágbéegun, kí ló túmọ̀ sí Ajágbéegun? Ṣé kájágbéegun yẹn ni ó túmọ̀ sí ni àbí kí gan ni? Ẹ lọ gbọ́ orin yẹn, ó kún fọ́fọ́ torí àwọn orin ọlọ́gbọ́n, àwọn tó ti mà Àlàní Nightingale mọ̀ ní tá à ń sọ. Ẹ lọ wò ó, kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ follow, kẹ́ ẹ comment. Ẹ jẹ́ kó yé wọn pé àtòrí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ gan lẹ̀ tí wá wò ó. Tèmi tí ń tòótọ́, mo nífẹ̀ẹ́ yín. Ẹ gbọ́ ohun tí Àlàní Nightingale tó ní fún yín.
How y'all doing, beautiful people? I am glad to bring it to you that the song that we have all been waiting for, that is Ajagbe Egun, is now available on all streaming platforms. That is Ajagbe Egun by Alani Nightingale. Just go right there, search Ajagbe Egun by Alani Nightingale. It's available for streaming and you can share with your folks too. However, for those of you who are unable to win some things in the last challenges that we threw, in the last giveaways that we did, don't worry about it. I mean, we got more giveaways to do. I mean, there are a lot of goodies. I mean, smartwatches or phones, or these are Apples, and they are pretty much unopened. A lot of things, Apples, iPads, and all whatnot. So what do you got to do to participate? Just go and listen to the new song, Ajagbe Egun by Alani Nightingale. Like I said, it's available on all streaming platforms because we are going to be throwing some challenges. We are going to be throwing some questions about this song very soon. So just be ready, keep in touch. Very soon, we are going to be doing some more challenges and we will be doing a lot of giveaways. Bye for now and thank you.
Yeah. So if not, you see me teaching, preaching, then we lead our prayer and then we praise the Lord. So we praise, we preach, we teach, we worship.
Báyìí, bí ẹ bá wá rí ìkan nínú àwọn ọmọ yín tí wọ́n ní, "Ah, ẹ wo iṣẹ́ Olúwa làwọn náà ó ṣe o, ńṣe ni àwọn fẹ́ wà nínú ilé Olúwa," ṣé máa fààyè gbà á?
Oh, wọn ò lè decide fúnra wọn, Ọlọ́run ló máa sọ. Tí wọ́n bá ní Ọlọ́run wí, wọ́n fààyè gbà. But yeah, it's not a carnal thing. The fact that I am a prophet kò mean pé ọmọ mi lè jẹ, but Ọlọ́run bá pè, I will be happy. And then mo fẹ́ kí gbogbo àwọn ọmọ mi, gẹ́gẹ́ bí ohun tó wà nínú ọkàn mi, wọ́n sin Ọlọ́run bàbá wa, Ọlọ́run Abrahamu.
Lábẹ́ bó ṣe wù kó rí, lábẹ́ iṣẹ́ yòówù tó bá tiẹ̀ ń ṣe.
Lábí ẹsẹ̀ bẹ́ẹ̀, gbogbo ṣe bí àwọn mẹ́ta ti jáde yunifásitì ni máa ń pè wọ́n wálé lábàá ti fẹ́ ṣe program. Ìkan wà ní wọn gbà tó wà ní yunifásitì tó fẹ́ ṣe exam, àdẹ̀ ti wà camp. Wọ́n ní dáàdi àwọn fẹ́, wọ́n fẹ́ ṣe test. Ó ní ṣe kóun lọ? Mo ní kí ni wọ́n fẹ́ ṣe? Ó ní òun lọ. Ó ní sọ tó bá ti ní òun lọ lọ́jọ́ kan, wọ́n á ní kí wọ́n máa cancel exam yẹn. Wọ́n cancel ẹ̀.
Wọ́n cancel ẹ̀.
Wọ́n cancel Test yẹn. Wọ́n ní lecturer lóun mọ̀ bí tó ń da script sí.
Ah.
Bẹ́ẹ̀ni, kì í ṣe ẹ̀kan, kì í ṣe ẹ̀mejì.
Ọgbọ́n ò lẹ wá ń ta sí i, ibo lẹ ti rí agbára?
Ọlọ́run. Ọlọ́run ni.
Ọlọ́run.
Mi ò mọ, èmi náà mọ. Èmi táwọn èèyàn bá wá, tí wọ́n bá gbàdúrà fún wọn tẹ́lẹ̀, wá fún mi testimony gbẹ́rù fún wọn ìpẹ́lẹ̀ àìpẹ́ ẹ̀rù wà lára mi.
Iṣẹ́ ìránṣẹ́ yìí ṣó ti gbé yín ròkè òkun?
Àwọn ti lọ dáadáa, kò tiẹ̀ wù mí lọ, ẹni tó fẹ́ lọ ṣe mi ò lọ̀sẹ̀ 3 rí.
Kí ló tẹ̀ jókòó sọ́hùn? Ẹ lọ́sẹ̀ 3 rí.
Ìkan wà tí mo lọ láti l'Amẹ́ríkà. Wọ́n nígbà tí wọ́n rí oore ọ̀fẹ́ yẹn nínú ayé mi, wọ́n ní mo bá wọn ṣe program kan ní ọ̀sẹ̀ tó máa tẹ̀lé. Wọ́n ti gba passport mi, wọ́n fẹ́ lọ. Inú mi dùn. Bàbá tí mi ò gbọ́rú ẹ̀ rí náà. Mo ti pèlé, mo ní báyìí, Ọlọ́run lágbára gan-an.
Pé mi ò lè dé time tí màá dé wọ̀nyí bá ti jọ́ ẹ̀ fẹ́. Nígbà tí mo sùn, Olúwa ní mi ò gbọdọ̀ dúró.
Bẹ́ẹ̀ gbọ́dọ̀ dúró.
Wọ́n ní kí n máa bọ̀ nílé.
Pé ilé tètè.
Bẹ́ẹ̀, nígbà tó dára ọjọ́ kejì, n bá lọ bá máa yẹn. Ìjọba ọdún ẹ̀ náà mo dé sí ọdún ẹ̀ ní mo ní nǹkan báyìí báyìí, ó rẹ́rìn-ín, ah, ó ní ẹ̀yin wòlíì yìí ṣá. Mo ní Olúwa ní kí n padà sílé. Mo ṣe padà sílé nìyẹn. So mi ò lè dúró sí wọn, mi ì tiẹ̀ lè dúró síbẹ̀, kò possible.
Kí ló dé?
Ah, number one, èmi ò like ibẹ̀.
Ah, ìlú òyìnbó, àwọn èèyàn máa ń sá lọ lójoojúmọ́.
Ẹ ṣe mọ̀, àní ṣe mọ̀ pé ó ní tó lókàlùkù ń fẹ́.
Ẹ àwọn ìwòránṣẹ́ Ọlọ́run mìíràn lọ bá wa ṣe ń ṣe kinní ní England, wọ́n máa gbabẹ̀ jáde sí Madrid padà.
Bóyá ìpè tọ́lọ́run pè wọ́n nìyẹn, ìpè tó pè mí bíi lónìí kèmí sì jókòó sí kí n bá lọ máa lọ mínísítà, má dẹ̀ padà. Bẹ́ẹ̀ gbogbo mo preparation tẹ́mi máa ṣe lè ju ọ̀sẹ̀ 2 láti pé mi tẹ̀lé fi family mi lẹ̀ o. And then my family are my people. I love being around them. Tí n bá lo ọ̀sẹ̀ kan méjì ń ta láti máa wùn mí wà. Ìgbà tó wá ní kí n jókòó, mi ò kó lè sọ bẹ́ẹ̀.
Mo rí i pé ẹ fẹ́ràn àti máa lo àwọn mọ́tò ńlá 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 ńlá, àwọn mọ́tò bẹ̀m̀bẹ̀ bẹ̀m̀bẹ̀ lóní bẹ̀m̀bẹ̀ yẹ́kẹ́.
Nígbà tó ní táyà mẹ́fà, níbo là ń lọ? Mi lè lò kàkà kí n lo mọ́tò yẹn, mi ì sọ pé àwọn tó ń lo dà ọ́ ṣe mo ní nítorí kálukú ń fẹ́. Èmi á fowó yẹn ṣe nǹkan tó máa wúlò sí ìjọ. Mi ì lè lò. Nígbà kan tiẹ̀ wà, mi ì mọ̀ pé nǹkan máa bàjẹ́ tó yìí. Mo sọ lórí pẹpẹ, mo ní mi ì lè lo mọ́tò tó kọjá 3 million.
Láyé ìgbà yẹn.
Láyé ìgbà yẹn gbọ́dọ̀ wá ń ta àlòkù ní 7 million, 8 million báyìí nǹkan. So ṣe rí gbogbo afẹ́fẹ́ yẹ̀yẹ̀ sí nínú ayé mi. Àwọn nǹkan yẹn ní bóyá my background. I told you that the thing was so tough in the beginning. So gbogbo yẹn ti humble me.
Ó dà, ẹ ṣeun, ẹ kí àwọn ènìyàn tó ń wò yín jákèjádò àgbáyé.
Mo kí gbogbo àwọn tó ń wò wá jákèjádò gbogbo àgbáyé. Mo pàṣẹ lórúkọ Jésù, ibikíbi tó lókàlùkù yín bá tẹ̀dó sí, ìbùkún tó wà níbẹ̀, ọ̀run kó máa pín sínú ayé.
Àmín.
Tá bá wá rí àṣẹ kan tó bá fẹ́ ṣe ibi takò, ọ̀run kó bá wọn wí. Orí ọ̀fẹ́ láti dá Ọlọ́run mọ̀ kó wọnú ayé ẹnì kọ̀ọ̀kan.
Àmín.
Jesus name.
Tọ́ ẹ ṣeun, ẹ bá wa dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ kẹ́ ẹ wá fáwọn èèyàn lámọ̀ràn ká tó máa ṣe lọ́nà.
Orúkọ mi ni Wòlíì Ìdòwú Kẹ́hìndé Olúkáyọ̀dé láti inú ìjọ The Lord's Prevailing Prayer Ministry, ìjọ tó ń gba àdúrà àgbáyọrí ní tó wà ní Lẹ́mẹ̀ ní Abẹ́òkúta, l'Ógùn State ní Nàìjíríà. So àmọ̀ràn mi sí gbogbo ẹ̀dá òun ni ká gba ẹ̀bùn kan ṣoṣo tí Ọlọ́run fi fún wa, tí wọ́n ṣe Jésù Kristi. Ọ̀pọ̀lọpọ̀ ò dá Ọlọ́run mọ̀ lónìí, iṣẹ́ òkùnkùn ni. You cannot live your life without Jesus. Tí èèyàn bá dẹ̀ ṣe súnmọ́ tó, ló ṣe máa bá pàdé tó. Ẹ má jẹ́ ká gbẹ́kẹ̀lé ẹran ara, ẹ jẹ́ ká gbẹ́kẹ̀lé Ọlọ́run Olódùmarè. So gbogbo ìgbé ayé wa, ẹ jẹ́ ká kó sọ́wọ́ ẹ̀. He is the author and the finisher of our faith. So decide for him today and then he will bless you.
Ibo lẹ sọ yìí, èwo ló dùn lẹ́nu yín báyìí?
Yorùbá mo máa ń dá
Ẹ̀ẹ́dẹ̀lẹ́gbẹ̀ ìbò pẹ̀tẹ̀pẹ̀tẹ̀. Ẹ ṣeun sà.
Olúwa ṣeun.
Ẹ ṣeun Wòlíì Kẹ́hìndé Ìdòwú Olúkáyọ̀dé, ẹ ṣeun púpọ̀. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé, kí lè ro tiyín? Ẹ já mọ́ lójú òpó ìfi èrò ẹni hàn sí pẹ̀lú bí wọ́n ṣe fi ìrírí wọn hàn síta lásìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.